Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
And you know your mother is not fit for iṣẹ́ ìlú òyìnbó. Let anything happen to them, they raise fund. This is how we just raise fund for rubbish and nonsense and encourage what is not. How can our children allow her at that age? 76. It's like you people don't know what 76 is. 76 is not 50, it's not 56, it's not 60. Some bring 80 plus to come and do what? 80 plus, 80 plus, 80 years old woman. Wàláì, tí n bá rírú ẹ̀, ẹ̀yà máa sá fún mi o, àfi tí mi ì bá mọ̀. Tí n bá rírú ẹ̀, máa pọlọ́pàá sí yín, máa fún ọlọ́pàá ní tip ipa ẹgbẹ́ ìyàwó níyàwó sí Amẹ́ríkà. 80 years. Our people are doing wonders o. Na no even fear. 80 years. So if the woman come pẹ́mẹ́, you bring 80 years into ẹ ti ẹ bẹ̀rù ẹlẹ́dàá yín, ẹ bẹ̀rù orí yín rárá. Ẹ gbé 80 years wá sí Amẹ́ríkà kó wá ṣe kí ni? Irú wickedness wo nìyẹn? Ronke, thank you. I think that is just it. Mo ń bọ̀ o. Mo fẹ́ pin comment yìí. Good evening from Houston, jèrè ẹ̀yin ará Houston. Jumiola, if it is their mother, tó bá jẹ́ ìyá èèyàn ni, is a different scenario entirely. You are bringing in your mother. Your mother is 80 years old. It's okay. At least òun ṣáà nílò yẹ́ ẹ̀ níyé lòkulò. Àbí? Àbí your mother of 80 years, your 80 years old woman go come America. Na she go cook, na she go sweep, na she go clean, na she go take care of children. No, of course you will not do that to your own mother now. Uh-uh. The worst that you will do, maybe your mother will help you to take care of the children. Sit with them tí ẹni gan. Kì í ṣe pé to go and bathe the children and be going up and down. Maybe sit with your children, be with them while you are going out. That is the worst you will make your mother do at that age. You want to bring in 80-year-old woman to come and do what? Somebody says some people are still physically and mentally okay at 80 plus. So they are being okay, Mumbo. Being mentally okay at 80 plus is for them to oh, sorry.
Wil jij meer verdienen, maar niet
Wo bá wọn. Ẹ jẹ́ ń wo péjì léjì yẹn. Ṣé mo ní TikTok lórí fóònù yìí? Ah, mi ní TikTok. Okay, mo ní TikTok lórí ẹ̀. Mi ìwọ̀n ibi tí màmá wà. Bọ̀ nǹkan tí mo gbọ́ ni wípé àwọn people yẹn, màmá parọ́ ní number one. Wọ́n gbé màmá wọlé wá ṣiṣẹ́ ni. Mò ń bọ̀ o. Ṣóhun rèé? Okay.
I've been getting messages or calls that some pages have been going live, requesting people to donate to Mama. Please, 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 and please. I want to appreciate, there's a platform this morning, but I was still sleeping. I joined that platform and I really appreciate them because the woman insisted that I came up You know, to talk to them about Mama's situation before they started donating. So that is exactly how it should be. Not somebody just coming on live, posting account details, saying that they are donating money for Mama.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Please, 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 and please do not fall for any scam.
Ṣé ti gbọ́?
Apart from the accounts Provided by me, both the dollar and the naira accounts, please do not donate money to any other account.
I'm just seeing this one. Ìwọ náà ṣe hà. Ó bá tán.
I beg you, do not fall for scam. If you want to donate money to Mama, please reach out to me. Please, I'm begging you. We are doing this for Mama. Let the money get to the right person. Please do not fall for scam. So many people are already using this to raise money for themselves.
Ṣé gbọ́ ṣẹ́ báyìí?
Ìgbàládùra tó bá lẹ́nìbọ̀dì tó fi irú kíní tó fi ń raise owó.
Ṣé gbọ́ ṣẹ́ báyìí? Irú àwọn èèyàn wo làwọn èèyàn wa báyìí torí Ọlọ́run?
Ìyá ayé ẹ̀ ni. Because I don't know why anybody would do that. Please, thank you. All right, one more.
Some people already see it as opportunity to cash out again. Nigeria, Nigeria oh. Mo ń bọ̀ o.
Hello, ẹ̀yin tèmi. Like, I just want to appreciate everybody on behalf of Mama. I say thank you, like a very big thank you. Yeah, just last night on a live that we did, you know, to raise money for Mama to go back home and also to take care of her health. As I speak to you right now, with like, at least right now we have over, with the dollar that we have, almost like 1.4 million, just like that in one night. That's what they call it. It's massive, baby. It's massive. We are doing this for love. And then I want to use this medium also to correct some, you know, I saw some.
Wọn ò nídìí gbogbo nǹkan tó ń ṣe yìí. Ha! Ọ̀fẹ́ ní ìyá máa dá Nàìjà. Ọ̀fẹ́ ní ìyá yìí máa dé Nàìjà. Take her to the appropriate court, appropriate authority. They will step in. They will even take care of Mama because of her age. Hey. I wish I have access to this lady. Kó má má kó bá rẹ̀. Kó má má ṣoore dáràn. This case is very straightforward. You saw a, ó tiẹ̀ try, a stranded woman on the streets. You took her. I think the next place to what to do next is to take this woman to the authority. Not social media. The woman is not okay. Health-wise, she's not okay. Anything can happen. Age-wise, she's not of age. She was maltreated. She was abused. She was taken advantage of.
Het is een trend die niemand kan negeren. Fysieke winkels sluiten, online shops groeien explosief. Maar hier is het interessante. Dankzij AI is de drempel om te starten nog nooit zo laag geweest. De retailwereld is voorgoed veranderd.
I think the next thing to do that will even protect this woman, protect her health, protect her till she gets to Nigeria, make her comfortable. Wọn ò ní fìyà jẹ ìyá, ìyá ti dàgbà. Those are the people that are supposed to take over this case. Gbogbo nǹkan ẹ má, mi ò ní ẹ má dáwó o, don't get me wrong o. Gbogbo nǹkan kọ́ ni à ń sáré donate. Gbogbo nǹkan kọ́ là ń gbé wá sí social media. Even harboring that woman for 24 hours is very risky. Very, very risky. Àwọn èèyàn láyà o. Ní Amẹ́ríkà. Ní Amẹ́ríkà. A máa ní ṣoore tá a máa fi bára wa níbi tí ó yẹ ká ti bára wa. Some people have got o.
When ọlọ́pàá is close by, "Màmá, wọ́n lé yín jáde, okay, ẹrù yín dà?" "Ẹrù mi rèé." Ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀, "I saw a woman here, this is what is going on, blah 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 blah." Ọlọ́pàá dẹ̀ láwọn ń bọ̀ nísinsìnyí and they will come. Gbogbo stress yìí ẹ̀ ní ìdí ẹ̀, èlò náà fẹ́ dá fún ìyá yìí? If anything should happen, tó máa tó in the process. Okay, I can invite her. How can I invite her from here? I'm not really a TikTok user o. Hey. Ah. I'm not a TikTok user. The police is already in the know. Okay, they already report to the police. Kí náà sọ fún police? Because the latest information tó ń sọ ń bí, èmi rò pé ó yẹ kí ọlọ́pàá take over ni. Or they are trying to shield àwọn tó ń gbé ìyá yẹn wọlé. Are they trying to protect those people that brought mama in? Mi ì mọ bọ́n, ẹ jẹ́ n wò tí n bá lè private chat ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ bí náà.
When some people were like, "Oh, why are you screaming at Mama?" Like, for people that knows me, they know this is how I talk. And then the like for that the
Who collected mama's passport and drug? Those people. Àbọ̀lọ́pàá. I should click that arrow. Which arrow? I'm not. Ọlọ́pàá máa tọ́jú bàyá yẹn. Wọ́n á tọ́jú ẹ̀. Ah. This arrow. Okay. I don't know how to do it. Oh, I'm not a TikTok person. Okay, she's on another live right now. Good. Ẹ jẹ́ kí n gbé sí.
All right, one more I've been getting
Mo ń bọ̀ o. How will I know she's on live? Okay, she's on another live, so she can't really join us then. Who collected her passport? Okay, somebody said they later said they have released the passport and are going to take care of her. Okay, the police released Mama to her. Protective service. Okay, lọ́dọ̀ Dúpẹ́. Because irú, okay. Dúpẹ́ ò sí live. Àbí báwo lèèyàn ṣe máa mọ̀ bóyá ó wà live? Èmi ò mọ TikTok yín yìí lò. Mi ò mọ TikTok yín yìí lò.
Got this foot bath from TikTok.
Mi ò mọ TikTok yín yìí lò. Ah, oh, màmá yìí wọ́n máa ṣe síbi tó dáa o. Ọlọ́pàá máa kó everybody ni. Dúpẹ́ is not on live. Ẹ̀hẹ́n, kò sí live. Okay, ó wà níbi iṣẹ́. Okay, ẹ dúró náà, wọ́n ní she explained, somebody is telling me that she explained all in details to the police. Ẹ̀hẹ́n. Somebody said they are lying, they didn't take to mama to police. So, èwo la wá fẹ́ gbàgbọ́ báyìí? Ẹ jẹ́ kí n pe Dúpẹ́, ẹ má worry, má jẹ́ ní sùúrù kí n pe Dúpẹ́ tí ò bá tí ì sùn. Èwo la wá fẹ́ gbàgbọ́ báyìí? Some people say she took mama to police because I think that is the best thing to do to safeguard everybody. So èwo la fẹ́ gbàgbọ́? Èèyàn kan ní no, she did not. Èèyàn kan ní yes, she did. Ẹ ní sùúrù, mò ń bọ̀. Ẹ jẹ́ n check Dúpẹ́ tí ò bá tí ì sùn. Mo rò pé kò tí ì sùn. K Business, thank you. Somebody, K Business said the lady needs to call Adult Protective Service. That's what I think too. She's not even supposed to be in charge of this case. This is a very sensitive case. Ah, bóyá Dúpẹ́ ti sùn. Ah, èmi náà mi mọ̀ ní ti ń fà bí Some people say she took Mama to the police. Some people, I saw a video where she was taking her to the police. She was taking her. Àṣà ní ṣoore dáràn. Not only that, honestly, me, I am after those people that brought Mama here. Kò yẹ kó lọ scot free. Bóyá Dúpẹ́ ti sùn. Á pè mí láàárọ̀. Kò yẹ kó lọ scot free láwọn tí ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn tán ná, láwọn tó ń gbé màmá yẹn wọlé. Kò yẹ kó lọ scot free. Kò yẹ kó lọ scot free. Wọ́n á yìí ṣe tó worst fẹ́ lòmíì. They will do what is worst, and there are so many of them tó ń kó àwọn ìyá oníyàá wọlé bẹ́ẹ̀ yẹn. Many, and maltreating them too. If you want to help people, help people. Don't ẹ má máa ṣe ẹ kí ló ń pè é níbí. What do you mean it's not their fault? Mama refused to go back home. What do you mean by that? How can Mama say she doesn't want to go back home? Ṣe báwọn náà gbé màmá wọlé? And they are the one that know everything about here. Mama cannot say she's not going back home. This lady is taking a huge risk o. Nǹkan kò ní ṣe ìyá yẹn mọ́ lọ́wọ́ o. That's where I'm looking at.
Like, I took it personal, because I see her like, hello, ẹ̀yin tèmi. Like, I just want to appreciate everybody on behalf of Mama. I say thank you, like a very big thank you. Yeah, just last night on a live that we did, to raise money for Mama to go back home and also to take care of her health. I said,
Look, if this case is reported to the police, it should make headline. If the case of those couple in New Jersey, with their level, with their status and everything, can make headline, Mama's case is supposed to make headline. Either she wants to go back home, she doesn't want to go back home, for the fact that she came in and was being used to come and work, her case is supposed to make headline. Tó bá yẹ kó dọ́dọ̀ ọlọ́pàá.
Speak to you right now with, like, at least right now we have over, with the dollar that we have, almost like 1.4 million, just like that in one.
Wait, oh, I saw a comment. Somebody said, Mama ran from Chicago to Minnesota, lied to Chicago people she has gone back to Nigeria. Alógbólógbò nìyá yẹn. Ìyá tó mọ̀rọ̀ pa ìwà dúró story tí ìyá sọ. Ògbólógbò àgbàlagbà nìyá yẹn. Fine, àwọn tó ń gbéyà wá ní lọ́wọ́, màmá gan ní lọ́wọ́. Kí ni ìyá 76 ń bọ̀ wá ṣe l'Amẹ́ríkà? Báwo ni màmá ṣe mọ̀nà Chicago sí Minnesota? Èmi ò believe yẹn no anyway. Báwo ni màmá ṣe mọ̀nà láti Chicago? We will wait. We are waiting. I will follow up. But I think this case, that lady is taking a huge risk. Ọlọ́pàá, if they reported this case, ọlọ́pàá ò lè hand over ìyá lé lọ́wọ́. Tó yẹ pé wọ́n report case yìí fọlọ́pàá, ọlọ́pàá ò ní hand over ìyá yẹn lé lọ́wọ́. Ọlọ́pàá ò lè hand over lé ìyá yẹn lọ́wọ́. Tán bá ṣàlàyé pé báyìí lọ́rọ̀ yìí ṣe rí, báyìí ló ṣe rí, wọ́n máa gbà yá yín tó custody ni, wọn ò ní ní kó máa mú ìyá lọ. Amẹ́ríkà ní bí kì í ṣe Nàìjíríà. They will take over instantly. Àbí mo parọ́? Irú case báyìí tí màmá dé, màmá can explain to them. Màmá ọlọ́pàá ní kó máa mú lọ. Okay.
Night. That's what they call it. It's mercy, baby. It's mercy. We are doing this for love. And then I want to use this medium also to correct some, you know, I saw some comments where some people were like, oh, why are you screaming at Mama? Like, for people that knows me, they know this is how I talk. And then like for that, the situation where Mama is, I took it personal, you know, because I see her like a mother to me. So I think, ó wá bó ṣe ń ká mi lára, tọ́lá wá ṣe ń ká mi lára, mo ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. So don't feel like maybe I was yelling at You can see Mama, in fact, àárọ̀ yìí, all her kids, like two of her kids, they have called me, you know, appreciating me and apologizing as well.
They are not an in-law. Mama parọ́ ni wọ́n ṣe in-law mama.
So please, ẹ má bínú, èmi ò pariwo mọ́. Mo ṣe ń sọ̀rọ̀ ní àdé bọ́rọ̀ yẹn ṣe ká mi lára sí ni mo ṣe ń sọ pé mọ̀ pé màmá ò sọ fún àwọn ọmọ their living condition here in the US. So ìyẹn ló wá ká mi lára pé kí ló tẹ wá lè jẹ́ ká máa bú àwọn ọmọ yín táwọn èèyàn wá ń bú wọn tó ń pariwo mọ́ wọn ṣe mọ̀ màmá. And she apologized to that she didn't wanna put her children in distress, and also pé àwọn ọmọ òkú tó bá sọ fún àwọn ọmọ wọn pé immediately lọ́ máa kọ ticket fún wọn. Àwọn dẹ̀ wò pé kí ló fẹ́ lọ́ máa jókòó ṣe ní Nigeria, that she just want to just be relaxed. It's just quite unfortunate pé olórí burúkú kátá tí màmá lọ gbé lọ́dọ̀ ẹ̀, òun ló ṣe wọ́n báyìí. Ah, Ọlọ́run dẹ̀ máa sọ.
Sister mi, you are abusing olórí burúkú akátá. Kẹ́ tó bú akátá. Ṣé ti ṣe proper investigation to know the agreement between akátá? If it was not those people that sold mama to akátá, have you really done proper investigation as per that? You are abusing olórí burúkú akátá that got mama inside and didn't pay mama. How about the people that brought mama into America to come and be slaving? How about those people tó gbé màmá wọ America? How about mama's children that allowed their mother at 76 to come and be hustling here in America? Ó wá kan akátá ẹ ló lórí burúkú ni àwọn Nàìjíríà tó ń gbé wọlé ńkọ́?
Mama sorry, because a lot of people have been coming into my inbox say, talking about how good ó mì pé ìyá dáadáa ni màmá a dẹ̀ máa ṣe kí ni we will do our possible best to give her the best healthcare, and also even when she get back to Nigeria, màmá máa dùn bẹ́ẹ̀ ni a máa tọ́jú wọn. Mama, I'm saying I'm making this video and I'm wishing you happy 80th birthday in advance. Bó ṣe máa jẹ́ nìyẹn. One love. Yeah. Hello, ẹ̀yin tèmi.
Ẹ jẹ́ ń wòye ẹ̀ka wo àwọn update tá a lè rí. Ok, update tó wà. Ok, mo títí ránà dá wọn bí.
Ah, wọ́n ti wà pẹ̀lú màmá báyìí. Màmá wà òkè, màmá wà òkè, kò màmá ò sí ní shelter. Olúmídé ti gbé màmá sílé, màmá ti jẹun, wọ́n ti, she's looking good, look at her. Màmá ti jẹun, ọkàn màmá balẹ̀.
Who is Olumide?
Màmá, mo fẹ́ kẹ́ ẹ clear àwọn ọmọ yín torí àwọn èèyàn ń bú àwọn ọmọ yín. Kí ni ẹ̀yin ṣe ẹ sọ fún àwọn ọmọ yín pé sick àbí ẹ sọ fún wọn?
Mi sọ fún wọn pé mo sick.
Is it the same woman Olumide that mama mentioned?
Wọ́n là ṣe kò wọ́n ní agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Màmá ò fẹ́ káwọn ọmọ wọn máa feel bad nílé ni wọn ò ṣe sọ fún àwọn ọmọ wọn pé àwọn sick. Màmá ò ever sọ anything. Màmá tún ń praise ẹni tí wọ́n gbé lọ́dọ̀ ẹ̀. Màmá tún sọ fún àwọn ọmọ wọn pé, ah, ó ń tọ́jú mi o, torí pé wọn ò fẹ́ kó máa feel bad. Àbí bẹ́ẹ̀ kọ́, màmá?
Bẹ́ẹ̀ ni.
Torí pé wọn ò fẹ́ káwọn ọmọ máa feel bad náà ṣe ń sọ fáwọn ọmọ wọn pé, ah, wọ́n tọ́jú mi, tó bá ti mọ̀ pé tó bá sọ fáwọn ọmọ wọn pé ara wọn ò yá o, kò ń ṣe báyìí sí wọn o, wọ́n máa ṣe kí ni, wọ́n máa ló yá ẹ máa àbí bẹ́ẹ̀ kọ́, màmá?
Good evening, my brother, my sister, gbogbo yín. Báwo ni ọkọ mi? Olúmídé wo ló gba ìyá sílé?
So nísìnyí báyìí, màá gbé àlọ́ hospital wọn tó, because number one, ẹ ní ìdí ìtọ́jú yẹn, ó ṣe pàtàkì. Kẹ́tẹ̀ tó sọ pé fẹ́ wọ plane, àwọn èèyàn ti dìde, wọ́n ti ní wọ́n máa dáwó fún yín, wọ́n máa ra ticket.
Ẹ má bínú o, ṣé mi ni mo fi pé story yìí àbí báwo ni?
Tọ́jú yín kó má di pé ọlọ́ta yín máa lọ dá kẹ́ sórí plane. Nàìjíríà jìnnà. No, Nàìjíríà jìnnà, màmá.
Bẹ́ẹ̀ni.
Màmá rẹ́rìn. Nàìjíríà jìnnà. Èmi fúnra mi tí mo wọ́n ti wà pẹ̀lú màmá báyìí.
Ẹni sùúrù, ẹ jẹ́ ká gbọ́ the first story yẹn tí màmá ti ń sọ̀rọ̀ wípé tán máa ń ṣọ̀nà Olúmídé kan. Màmá dárúkọ Olúmídé kan, ilé Olúmídé wo náà tún wá wà? Ẹ má bínú o, nǹkan tí ò bá yéèyàn yàn máa ń béèrè ni o. Olúmídé tó connect wọn. Tí ò bá wọn gba owó tí màmá fi sábọ̀ta. So Olúmídé tí ò gba màmá sílé, Tí ọ̀rọ̀ màmá fi dé pé wọ́n lé màmá jáde, tí ò bá màmá gbà ọ̀rọ̀ owó wọn, tí ò rí wípé ikùn màmá wú, ara màmá ò yá, pé màmá ó yẹ wá máa padà lọ síbi tẹ́ ti wá o, kẹ́ má kú sí Amẹ́ríkà o. Mi mọ̀ bóyá iṣẹ́ nìyí mọ̀ nípa story yìí ni èèyàn kan send request, bóyá ẹnìyẹn mọ̀ ń pẹ̀ kán ṣàlàyé fún.
Àǹtí Àdùnní, ẹ̀ka.
Ẹ káalẹ́ mà.
Ṣe Olúmídé tẹ̀ ń sọ yìí, kì í ṣe pé lóòótọ́ yẹ kó gba màmá bọ̀, kò lè gba màmá sílé. Ọ̀rẹ́ ọmọ màmá ni, ọmọ màmá dẹ̀ wà ní Nàìjíríà nígbà tí àwọn tí wọ́n gbé màmá wọlé lé màmá jáde ńgbà yẹn. Bọ̀bọ́ yẹn ní pé ìgbà tí ọmọ màmá pe Olúmídé pé mummy òun, pé wọ́n ti lé wọn jáde, kó bá wọn help wọn, even though pé màmá ò fẹ́ lọlé. Olúmídé ní pé òun ò lè gba màmá sílé because màmá àgbàlagbà ni màmá, ọkùnrin dẹ̀ ní òun, ó lọ yàrá kan lòun dẹ̀ ń gbé, pé òun ò ní lè gba màmá sílé. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Bọ̀ inú ilé náà ló wọ̀ ń sìn náà.
Ẹni tó lọ mú ọ MC àbí ilẹ̀ ń pè yẹn gan-an, ó ti ń ṣàyà gbàgbà jù jàre, because number one, tá a bá ní ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wa, èmi ò ráyè wọlé lọ́dọ̀ Sister Dúpẹ́ tó ti ṣe program yẹn because fẹ́ close. Àwọn tó mú màmá wọlé, tí wọ́n ní kí màmá padà sílé, tí màmá ò fẹ́ padà, àwọn ló fi yẹ ká pọ̀ ọlọ́pàá láti lẹ̀ pé "Ah, àwọn mú màmá wálé kó wá kí wa ní o."
Wọn ò lè pọlọ́pàá torí ọwọ́ tó fi mú màmá ẹ̀ mọ̀kan tó ń sọ fún immigration tó fi mú màmá, bóyá wọ́n sọ pé màmá àwọn ni tó ti parọ́.
No. Mama ní proper document ma. But
Proper document as what, ma?
As a visitor.
Visa, visiting visa.
Okay.
Visa yẹn ti expire ma.
Ta ló jẹ́ kó expire? Ṣe báwọn tó ń gbà wọ́n sílé mọ̀ pé 6 months náà gbọ́dọ̀ lò?
Màmá fúnra rẹ̀ ló jẹ́ kó expire.
Ẹ ní sùúrù, àǹtí, àǹtí, ẹ ní sùúrù. Ẹjọ́ ẹ má jẹ́ ká cover nǹkan tí ò ṣe. Báwo ni màmá ṣe jẹ́ kó expire? Kí ni màmá mọ̀ nípa visa? Kí ni màmá mọ̀ nípa overstaying?
Àǹtí Àdùnní, nǹkan tí mo mọ̀ ni pé tí màmá fi jẹ́ kó expire ni pé wọ́n ní màmá pé ìgbà tí ẹni tó bíi pé ẹni tó invite màmá in law sí in-law, ìyàwó in-law sí in-law ni ẹni tó jẹ́ ọmọ màmá gan tó fẹ́ kò sí ń bì báyìí, màmá bọ́ yẹn ló wà ń bí tó invite màmá. So bàtọ́ ní kí màmá
But ó invite màmá as what?
As a physical fún visiting náà, pé ó lè jẹ́ family
Pé màmá wá wo ọmọ.
Okay, now mo rò pé woman yẹn fẹ́ lọ sí Nàìjà fún ayé.
Ó ti padà sí Nàìjà, ó ti relocate.
Woman yẹn ti fẹ́ padà sí Nàìjà, ó dẹ̀ ní kí màmá jẹ́ káwọn máa lọ. Màmá yarí sí pé kí màmá yarí pé òun ò lọ. Ìyẹn ìyá.
Níbo nìyá wa ń gbé for that 3 years? Ta ló wá accommodate ìyá yẹn for 3 years?
Ìgbà tó ní pé kí màmá ká lọ sí náà, tí yẹn lọ Nàìjà, tí ìyá lòun ò lọ, ìyá kúrò ní.
Màmá ti lọ ṣiṣẹ́ níbi mẹ́ta, wọ́n lé màmá jáde.
Ẹ ó dà pé ẹ understand mi. Èmi ní wípé ìyá ní 3 years làwọn lò níbi táwọn ti kúrò.
Ẹ ní Chicago.
Ní Chicago. Ọ̀dọ̀ ta náà ń gbé for that 3 years?
Wọ́n ń gbé káàkiri náà.
Wọ́n ṣe Childminder níbì kan.
Àwọn wo náà ń gba ìyá láì béèrè ibi tíyà ti wá, tó bẹ̀rù pé tíyà bá kú sílé ńkọ́, lọ́dọ̀ àwọn ńkọ́?
Ẹ mọ̀ pé àwọn èèyàn kì í ro gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Àwọn bẹ́ẹ̀ wọ́n fáwọn yẹn wà ní Nàìjíríà, tó bá ti rí ọkọ̀ tó bá ti rí ìfà.
Ah ah, lamẹ́ríkà ẹ ní béèrè reference, àǹtí.
Mi ò lè ṣe ẹ tí mi ò mọ lé, mi ò mọ náà, màá gbà kọ́ máa bá mi gbé nínú ilé, máa bá mi tọ́jú ọmọ.
Ẹ ní béèrè reference, ẹ kàn déédéé gbàyàn sínú ilé.
Exactly, rubbish ni gbogbo àwọn tó gba màmá yẹn sílé, rubbish náà.
Báwo lẹ ṣe mọ̀ bóyá ìyá ń sọ òótọ́, àǹtí mi?
Well,
Ṣe ṣúọ̀ pé ìyá yẹn ń sọ òótọ́?
Bí báwo, àǹtí Àdùnní?
Ah ah, ṣàgbàlagbà ò lè parọ́ ni.
Ẹ irú bí báwo?
Nǹkan tèmi ṣe sọ wípé ọlọ́pàá, àwọn protective agency ló yẹ kán handle ọ̀rọ̀ yìí. Àwọn náà máa tú gbogbo ìdí ìyá yẹn síta, ibi tọ́rọ̀ ti wọ́ wá.
Àkóbá lélẹ̀ náà tó.
Àkóbá kọ́, ta ló gbé ìyá wọlé?
Ẹni tó gbé ìyá wọlé.
Story ìyá yìí ò clear, àǹtí. Story ìyá yẹn ò clear.
Ìyẹn ti relocate lọ Nàìjà.
Àǹtí.
Àǹtí, gbogbo wa, àǹtí, gbogbo wa la mọ̀ bí kinní ṣe máa ń work o.
Àǹtí Àdùnní, màmá fẹ́ pa owó bìkọ́ màmá ń send owó sáwọn ọmọ wọn nílé.
Ma.
Àǹtí Àdùnní.
Ma.
Tó gbé èèyàn lè gbé, ẹ máa gbọ́, I have my sister like.
Ẹ mọ nǹkan tẹ́ máa sọ o.
Ẹ mo mọ̀, mo ní àbúrò ní bíbá yìí tó yẹ pé ìgbà tó dé bíbá, ó jẹ lottery ni. Tí àwọn ìgbà tó dẹ̀ jẹ lottery tí ò tí ì di citizen, ó fi green card wọlé ni.
Please, if you are joining us, kindly
Ìgbà tí ó dẹ̀ gbóyún wọlé tí ò mọ̀ lóṣù 2.
Ẹni tó dé sí lọ́dọ̀ ló bá invite màmá ẹ̀ visiting. So mo rò pé bí bẹ́ẹ̀ yẹn náà ni ti màmá yẹn ti fẹ́ rí, bí pé ẹni tí bí pé kan bí mo ṣe wà níbàyìí sìn, mo lè rọ́ọ̀rẹ́ mi kan tó yẹ pé ó ní à òde help mi kò tẹ̀ wá ṣe visiting. I can invite anybody.
Ìyá yìí máa kó báwọn èèyàn ibi tọ́rọ̀ yìí dé ìtàn ò bá ṣọ́ra.
Ẹnìyẹn invite ẹ̀ fún visiting ni, which is kò sí kan tó bá níbẹ̀. Bá a ṣe fi
Ah, àǹtí, ẹni kò sí nǹkan tó bad. Okay, ẹni sùúrù.
Invite èèyàn fún visiting visa ni mo mean.
At what age, aunty, what age are you inviting for visiting tí ò ń ṣe ìyá ẹ?
Màmá yẹn ti dàgbà lóòótọ́.
Ah, tó bá kú síbí ńkọ́?
Ní màmá Wàhálà àtẹni tó yẹ gbé wá. Ẹ tó jọ.
Ó ti ń sick, ó pa sickness mọ́ra. Ẹ wo okun ẹ̀. Cheap labour, God bless you. Cheap labour náà ń wà. Àwọn tó ń gbéyàwó wọlé àbáwọn wo whatever.
Ẹ tó yọ̀ nǹkan tó yẹ gbé wọlé gan yẹn gbọ́dọ̀ wà very careful ní gbogbo nǹkan tó.
Ah, ah.
Nǹkan tó ṣẹlẹ̀, ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ mà. Irú visa tí mọ̀mọ́ ní, mọ̀mọ́ ò wà, mọ̀mọ́, it's totally illegal to work.
Definitely.
Tó ti yé yín? So under the table olóṣè ń yan màmá jẹ.
Ọ̀yàn jẹ.
The health.
Wọ́n yàn jẹ, kò yàn jẹ.
Ọ̀yàn jẹ, wọ̀n yàn jẹ, bóyá kó ṣiṣẹ́ kí ìyá sọ ẹ́
Wá mọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ló dé tí bá ò padà sílé ńgbà tán nílé yá, tó bá yẹ pé wọ́n yàn wọ́n jẹ, tí ò bá ṣe pé ìyá gan greedy fún rẹ̀?
With the health issue màmá, màmá ò ní insurance, kò dẹ̀ ní Medicare.
Now lady yẹn mention pé àwọn gbéyà lọ sí hospital. Ta ló fẹ́ sanwó hospital tó gbéyà lọ?
Exactly.
Àbí ẹ ṣáà gbọ́ nínú voice note àmì fídíò ta play nsìn, wọ́n náà wọ́n gbéyà lọ sí hospital. Ta ló máa san bill hospital tó ń gbéyà lọ?
Bóyá owó tó jẹ màmá ló fi ń take care màmá, because àti rí physician lamẹ́ríkà mà, it costs a lot of money.
Sisters, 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 sisters or sisters. Ta ní pé ká má blame màmá, ta la wá máa blame?
Ìyá ní blame. Ta ló sọ pé kó má blame màmá?
Ẹ tún lè blame ẹni tó lé wọn síta náà.
Á dá fún yín, èmi ò blame ẹni tó bá lọ dákẹ́ sí nínú ilé ńkọ́?
Blame ẹni tó lé màmá síta.
Àwọn méjì lèmi blame. Mo blame ẹni tó gbé màmá wọlé àti màmá fún ara wọn. Àwọn tèmi blame nìyẹn.
Wàhálà dé o.
Ẹ ká fi sentiment sílẹ̀, because we always go with emotion when it comes to Nigeria.
God bless you.
Kúnlẹ̀kúnlẹ̀.
Ìmọ̀ GoFundMe rọ́ọ̀kì.
A ní tú nǹkan délẹ̀ dáadáa, ní béèrè questions.
Wọ́n tún máa fi màmá kówó jẹ náà ni.